Wá sọ wípé ọmọdé ò mọ̀ yàtọ̀ nínú nǹkan méjì kan, bóyá bí kò mọ̀ yàtọ̀ nínú ẹyin àti ẹyìn, àfi ká pọmọdé jókòó, ká mẹ́yin lé e lọ́wọ́ lápá kan, ká sì mú ẹyìn lé e lọ́wọ́ lápá kejì. Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ mọ̀ wípé bíi ká fi ìròyìn tó yín létí, ká fún yín láwọn ìtàn àdáyébá ńlẹ̀ Yorùbá, àti ká fi ìtónilétí Yorùbá ká fi tó yín létí o. Ẹ tún wá gbọ́ tuntun lásìkò yìí o. A tún ti ná gbàrà àti ná gbòòrò. A fẹ́ mú ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn ọ̀rọ̀ kan eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń lo àṣìlò rẹ̀ tí ò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ á dá wọn lẹ́bi. Ẹ já dá àwọn olórin wa nílẹ̀ Yorùbá tó jẹ́ olórin Yorùbá, ká dá wọn lẹ́bi o. Ìyàtọ̀ ń bẹ nínú àkàlàmàgbò àti àkànnàmàgbò. Bẹ́ẹ̀ sì rí àwọn baba ńlá baba wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lò wọ́n fún o. Oríṣiríṣi ọ̀rọ̀ àdúrà wọn ó sì yàtọ̀ọ̀tọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, ẹ já jọ jẹ̀gbádùn ẹ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tí wọ́n bá ń sọ wípé àkàlàmàgbò kì í pọdún jẹ, irọ́ ni o. Kì í ṣe bẹ́ẹ̀ làwọn baba ńlá baba wa ti ń sọ o. Bá a mọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n máa ń fi pípè jọra wọn, tàbí àwọn ọ̀rọ̀ kan máa ń wà tí wọ́n máa ń fi ìtumọ̀ tí wọ́n máa fi ń jọra wọn. Bá a ṣe ní nínú Yorùbá, òun náà la ní lédè Gẹ̀ẹ́sì o. Ìkan lára àwọn ọ̀rọ̀ tí wọ́n ń fi pípè jọra wọn, òun náà ni àkàlàmàgbò àti àkànnàmàgbò. Ṣé rí àkànnàmàgbò ló jẹ́ ewé o, kódà igi àkànnàmàgbò wà. Àkàlàmàgbò tẹ́ ẹ sì rí yẹn, ìkan lára àwọn ẹyẹ ńlá tó tóbi tí máa ń bẹ nínú igbó tí a kì í kọ̀ déédé rí láyìíká tàbí lágbègbè wa, òun náà ni àkàlàmàgbò jẹ́. Ó yá o, ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ sí máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n bá ń sọ wípé nǹkan kì í pọdún jẹ. Ewé igi àkànnàmàgbò òun náà ni àwọn bàbá wa ni wọ́n ń sọ ò, nítorí pé igi àkànnàmàgbò yìí lọ́dọọdún báyìí, òun náà ni máa ń tú ewé tuntun jáde. Bẹ́ẹ̀ tí máa tún wù jáde làwọn baba ńlá baba wa ti máa fi ń ṣàdúrà wípé àkànnàmàgbò kì í pọdún jẹ ìmáwù. Àpèjálẹ̀ ọ̀rọ̀ Yorùbá òun náà nìyẹn o, tàbí ká ní àṣàdúrà jálẹ̀ ọ̀rọ̀ Yorùbá òun náà nìyẹn o. Ìyàtọ̀ ń bẹ nínú àkàlàmàgbò. Ṣe rí ẹyẹ àkàlàmàgbò yìí, òun ló fi máa ń ṣàdúrà wípé àkàlàmàgbò ní ṣaláìlú ẹgbẹ̀rún ọdún láyé. Ẹyẹ àkàlàmàgbò jẹ́ ọ̀kan lára àwọn ẹyẹ eléyìí tí ń pẹ́ láyé gidi gan. Èyí ló mú o tá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń lò ó láti fi gbàdúrà àti láti lè fi súre fún àwọn èèyàn láti lè pẹ́ láyé wípé àkàlàmàgbò ní ṣaláìlú ẹgbẹ̀rún ọdún láyé, tí wọ́n tún máa ń fi kún wípé àgbórákòrò báyìí òun náà ní tìgbín. Apá ọ̀dọ̀ tìgbín kan ni mò ń lọ lónìí bí kò ṣe láti yànnàná ọ̀rọ̀ àkàlàmàgbò àti àkànnàmàgbò, láti yànnàná rẹ̀ fún gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá pátápátá o. Ẹ̀já mọ̀ yàtọ̀ láàrin wọn. Bá a bá sì ń gbàdúrà tàbí fi súre tàbí fi ọ̀rọ̀ Yorùbá yìí fi súre, tàbí pàápàá jùlọ nínú àwa olórin tá a fẹ́ lò ó, ká lè mọ bá a ṣe máa lò ó. Àkànnàmàgbò kì í pọdún ja ìmáwù. Àkàlàmàgbò ò ní ṣaláìlú ẹgbẹ̀rún ọdún láyé. Ìyàtọ̀ tí ń bẹ nínú àwọn méjèèjì òun náà leléyìí o, àti ìsúre eléyìí tí a fi ń sú ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àṣà wa sì rèé kò ní panu láṣẹ Elédùmarè, èdè wa náà sì rèé kò ní panu o. Ẹ má gbàgbé, ẹ bá wa share rẹ̀ fún àwọn ẹlòmíín náà láti lè ní ìmọ̀ kíkún nípa àkàlàmàgbò àti àkànnàmàgbò lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ bá wa subscribe sórí ìkànnì náà.